Ìyálájé should be get arrested. Àwọn kan ló ń pariwo bẹ́ẹ̀ yẹn pé ó yẹ kí ọlọ́pàá mú Ìyálájé, Ìyálájé courtroom, wípé ó yẹ kí ọlọ́pàá kí wọ́n mú wọn sí àkóló wọn, kí wọ́n fi ọ̀rọ̀ wá Ìyálájé lẹ́nu wò. Báwo, kí ló dé, kí ló fà á tó fi di pé wọ́n ń bo Pásítọ̀ Àgbàlá Gabriel? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó ti ń tú sí Ìyálájé lọ́wọ́ kó tó di pé ti Sister Mọ́rẹ́níkejì ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa ìwà Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti ń tú sí Ìyálájé courtroom lọ́wọ́, tí wọ́n ń ṣe ní òkú òru, tí wọ́n ń bò wípé àwọn ò fẹ́ kí àwọn tako sọ àlà anointing Pásítọ̀ Àgbàlá Gabriel. Ọ̀nà wo ńlọ́fà tó fi yẹ kí wọ́n mú Ìyálájé? Kí nìdí tó fi yẹ kí wọ́n mú Ìyálájé? Ǹjẹ́ wọ́n ti mú Ìyálájé gangan báyìí? Ṣé Ìyálájé ti wà lákọlò àwọn ọlọ́pàá àbí báwo? Fídíò yìí yóò fi yé wa. Mo fi sọ wípé ohun gbogbo tó bá ń lọ nípa Pásítọ̀ Àgbàlá Gabriel, nípa ilẹ̀ Yorùbá, a ó máa mú wá fún wa lẹ́yọ̀ kejì. A ò ní jẹ́ kó fò wá ru, àsì ní jẹ́ kí etí wa kó di sí i. Ẹ rí wípé ọṣẹ́ tí Pásítọ̀ Àgbàlá Gabriel alẹ́jẹ́ lè báwọn èèyàn ṣe ń sọ wípé ó hàn lágbájá lè mọ̀, ó hàn tàmẹ̀dò lè mọ̀, ó hàn wá lè mọ̀, ó hàn ẹ̀yìn lè mọ̀. Tó bá jẹ́ wípé bí Ìyálájé courtroom bọ́lọ̀ ṣe ń tú àṣírí Pásítọ̀ Gabriel hàn wọ́n lábẹ́lẹ̀, tí àwọn èèyàn ń fẹjọ́ sùn wọ́n, tí wọ́n ń bò ó, tí wọ́n ń bò, tí wọ́n ń kọ́bà rẹ̀ pé pásítọ̀ ni, pásítọ̀ ni, káwọn má bà náà tì rẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Ìyálájé courtroom tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n tú àṣírí Pásítọ̀ Gabriel jáde ni, Àgbàlá Gabriel tí wọ́n tètè tú àṣírí ẹ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kó sọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ gbèrè èèyàn wọn ní kó sí ságo rẹ̀. Wọ́n ti mọ ìwà rẹ̀ wípé n tó mú Ìyálájé courtroom tí ń gbá front, tí ń gbá back fún un látẹ̀yìnwá, tó fi di pé ó gbé information yẹn jáde lórí rẹ̀ wípé ìwà Pásítọ̀ Àgbàlá Gabriel ó yẹ ká fura sí i, àwọn ìbàjẹ́ ìbàjẹ́ tí ń ṣe ní tọ́lẹ̀ gbé evidences jáde tí gbogbo ayé rí clearly. Ìyálájé bá ti fọ́ra rẹ̀ ní àfọ̀mọ́. Wọn bá sì ti tú ọ̀pọ̀lọpọ̀ kalẹ̀ nínú ìdè, wọn ní jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lùgbàdì Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wo àárín yẹn o. Bọ̀ dídákẹ́ ẹnu tí wọ́n dákẹ́ ẹnu fún díkà bí kejì, àṣírí rẹ̀ tí wọ́n fi ń bò wípé àwọn ò fẹ́ kí ànátì rẹ̀ kó bàjẹ́, àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Ẹ rí wípé ó wá jẹ́ kí ọ̀gọ̀rọ̀ èèyàn kún ó lùgbàdì, kún ó kó sínú ságo, kún ó kó sínú net, kí wọ́n kó sínú net Pásítọ̀ Àgbàlá Gabriel. Fídíò yìí yóò wá tú pẹrẹpẹrẹ àṣírí fún wa. Èmi fi máa ń sọ fún wa wípé ẹ̀yin olóyè alálùbáríkà èèyàn tẹ́ ẹ̀ ti wo fọ́nrán bọ̀, tẹ́ ẹ̀ ti subscribe, ẹ̀yin olóyè alálùbáríkà èèyàn tẹ́ pé gbà àkọ́kọ́ lélẹ̀ tẹ̀sẹ̀ ń wo fọ́nrán wa, ẹ̀yin tẹ́ wá ti subscribe tẹ́lẹ̀ kan náà ni notification ẹ̀kan ni ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ìtùgbò ní Jacob ní àkáǹtì wa. Ẹ̀yin olóyè tẹ́ ti ń wo bọ̀ tipẹ́, ẹ̀yin olóyè tẹ́ pé gbà àkọ́kọ́ ní tẹ̀kọ́ ń wo fọ́nrán wa, yá, ẹ jẹ́ ká subscribe. Ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ jẹ́ ká fi kà tẹ́ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á padà á di aago 3 wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́wọ́ tó fóònù yín, ìṣesí kọjọ́wọ́ àlàáfíà tòkí ẹ̀ pátápátá tẹ́ kúnlẹ̀ dúdú tàbí funfun níbi fóònù mi, wọn kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, a ti gba notification nìyẹn, ìtanilólobó nìyẹn o. Ní kété táwọn fúnra bá ti ń jáde, fídíò ni, live ni, short ni, àwọn èèyàn ń comment ni, wọ́n reply to comment, ẹnu ohunkóhun tó bá yẹ kó máa ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀ lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ ọmọdé sọ̀rọ̀ yín lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Subscribe yẹn wá túmọ̀ sí wípé tá a bá wo fọ́nrán tuntun tán náà fi máa gbà wá nímọ̀ràn wípé ẹ jẹ́ ká wò ká tún wò. Subscribe yẹn wà fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lẹ́yọ̀kejì lẹ́yọ̀kejì, ẹ wá wò lọ sẹ́yìn lẹ́yọ̀kejì gbáà. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò sí ni fídíò tuntun yọmọ yìí wa. Ibo ni ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Ìyálájé courtroom, ibo ló ti ń bọ̀ wá, ibo ló dé, ibo ló dojúkọ? Ǹjọ́wọ́ ọlọ́pàá ti tẹ Ìyálájé courtroom tàbí Ìyálájé ọlọ́pàá ò tí ì gbé wọn? Bí wàá ṣe ń lọ gangan, ẹ tẹ̀lé fídíò yìí láti máa sọ wípé gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán, tó bá fò bẹ̀rẹ̀ tó bẹ́ sàárín gìjà, tàbí ẹni tójú bá kán tó fò gìjà tó bẹ́ sí the end, irú ẹni bẹ́ẹ̀ kàn fi àkókò ṣòfò, ó fi data ṣòfò ni. Kì bá sì máa wo fídíò yìí, kì bá pè, kì bá máa wò rárá o, nítorí pé àwa ń ṣe fídíò tiwa láti jẹ́ pé kọ́kọ́ wa lọ́gbọ́n, kárí làákà ìmújáde, kárọ́gbọ́n mú jáde. Àwọn tó ti jìn sínú ọ̀fìn kọ́rọ́nà àbáyọ, àwọn tí ó jìn sọ́fìn kí wọ́n dá ọ̀fìn mà kàn má bàa lè lùgbàdì ayé. Ìdí ẹ̀ nìyẹn táwa fi ń gbé fídíò jáde. Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ Ká lọ wo bí nǹkan ṣe ń lọ. Ẹ káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ilé ayé wa, ọ̀nà wa ò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Àwọn ibi tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ tọ́rọ̀ wa ti dayọ̀, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn ibi tí wàá ń dùn wá lẹ́bi, ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ẹnìkọ̀ọ̀kan wa, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà nílẹ̀ yìí ní lókè òkun, Ọlọ́run ọba á bá wa fi ìdùnnú síbẹ̀. Àmín àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, àyè tẹ́nìkọ̀ọ̀kan wà kò ní gbóná mọ́, irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá. Àwa tá a wà nílùú òyìnbó, wọn ní dì wá nípa ìyàká wálé, a ò ní ya wèrè, àkóbá àdàbà ò ní rí. Àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a wà lórí ilẹ̀ Yorùbá, wọn ní dì wá nípa ìyàká wálé o, wọn ní gbé wa gbìn bí iṣu. Àmín àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Fídíò tí mo fẹ́ ká wò, gẹ́gẹ́ bí àdéhùn tí mo ti ṣe sẹ́yìn, ìfá mi nítàn yìí, ó rẹra níbi omi gan yẹ kẹ́ lè mọ̀ láti kan bí ìjẹta àná, níbi ó yẹ kí wọ́n lè fura níwọ̀nba bọ̀. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe dẹ́n, ìgbà tí ò rẹra ju bó ṣe yẹ lọ, àmọ́ mọ́nìjẹ́ náà ni, àmọ́ mọ́nìjẹ́ náà ni la máa fi gbádùn ara wa. Mo fẹ́ ká fi fídíò kan kẹ́kọ̀ọ́ ni, mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́. N tó mú mi gbé àwọn fídíò yìí wá tí mo ń gbé wọn jáde lẹ́yọ̀kan èjì, ò ní pé bílẹ̀ Yorùbá ṣe ń lọ, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó má dalẹ̀ Yorùbá rú, Ọlọ́run ọba kó má bà àwọn ọmọ kéékèèké jẹ́, àwọn ọ̀dọ́, kó má sọ wọn daṣẹ́wó, kó má sọ àwọn ọkùnrin dàwọn olè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, yóò jẹ́ ká jèrè ọmọ wa bí àṣẹ. Ọ̀rọ̀ lórí Pásítọ̀ Àgbàlá Gabriel òun ni mo gbé wá fún wa. Ẹ rí i pé òdu ni kì í ṣàìmọ̀ fólóko. Bọ̀rọ̀ tí mo fẹ́ gbé wá fún wa yìí tí a fẹ́ wò yìí, tá a fẹ́ gbọ́ yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé fọ́nrán jáde tó, ẹnìkan kan ò mẹ́nu lọ́bẹ̀. Bloggers kankan ni wọ́n mẹ́nu lọ́bẹ̀. Àwọn èèyàn wa tá ń ṣe fídíò lórí Facebook ni wọ́n mẹ́nu lọ́bẹ̀, wọ́n mẹ́nu lọ́bẹ̀ rárá. Ọlọ́run wá fi àárín yẹn hàn mí, mo sọ pé ah, gbogbo bó tilẹ̀ wù kó rẹra tó, mo gbọ́dọ̀ gbìyànjú kí n yànnàná àárín yẹn, kí n yànnàná rẹ̀, nítorí wípé nítorí wọn tá a fi ń gbá àwọn fọ́nrán yìí jáde, àkọ́kọ́, àfẹ́kílẹ̀ Yorùbá dàrú. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀sìn Christianity tí àwọn pásítọ̀ kan dúró nídúró pé kan bẹ́ẹ̀ sì yìí jẹ́, Ọlọ́run ní fún wọn lágbára rẹ̀. Ilẹ̀ Yorùbá tí a fẹ́ dàrú, Ọlọ́run kò ní dàrú. Àwọn ọ̀dọ́ wẹrẹ tí a fẹ́ kọ́ níkọ̀ọ́kùkọ́, Ọlọ́run kò ní gbà fún wọn, torí pé ìṣe táwa bàbá ń ṣe, àwa màmá tá ń ṣe, ìṣe táwọn pastors ń ṣe, àwọn àfa mùsùlùmí, àwọn babaláwo oníṣẹ̀ṣe, ìṣe tí wọ́n ń ṣe ni làwọn ọ̀dọ́ ń wò, ni làwọn ọ̀dọ́ ń wò. Tójú àwọn àgbàlagbà bá wá gùn sówó tí wọ́n ń wá owó gbogbo ọ̀nà kọ́nà, ẹ rí i pé bẹ́ẹ̀ náà lójú àwọn ọ̀dọ́ rí, àwọn ọ̀dọ́ tún wá le ju ti àwọn àgbàlagbà yẹn lọ. Ẹ má bínú tó lọ náà bá ẹ̀yin tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ̀ bẹ́ẹ̀ sì subscribe, ó máa ń wù yín pé tá a bá ti gbé fọ́nrán jáde, kẹ́ máa rí wò ní tuntun kíákíá ní gbóná fẹlifẹli. Ẹ jẹ́ ká mú yẹn gbọ́. Fídíò táwọn yẹn, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó wá rí tí a kọ subscribe, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, subscribed. Yóò wá gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, á di aago mẹ́ta wá tó wá látòkè wá sálẹ̀. Ìsinsin kọjọ́ ọ̀tún fóònù tàbí kọjọ́ àlàáfíà. Ẹ wá tẹ tòkè ẹ̀ pátápátá, ètí akun náà dúdú tàbí funfun tí wọ́n kọ aws sẹ́gbẹ̀rẹ̀ òun gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, ìtanilólobó nìyẹn, notification. Subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti máa sọ fún wa pé tá a bá ti wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká wò, ká tún wò, ẹ jẹ́ ká bá wa share rẹ̀ jáde, ẹ jẹ́ ká bá wa repost ẹ̀ jáde, ẹ jẹ́ ká para lé, kí bàbá pè ìyàwó, kí ìyàwó pọkọ, kọ́kọ́ pa àwọn ọmọ kò ká pa ládùúgbò, ká share fídíò jáde, ká yẹn subscribe sórí channel yẹn, káwọn lè máa gbádùn àwọn ètò tá a mú wá yìí, ọmọ ṣe wá láǹfààní gan. Yóò wá fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà lẹ́yọ̀kan èjì. Á wà á wò lẹ́yọ̀kan èjì, á wà rí i pé ibi tílẹ̀ Yorùbá ti ń bọ̀ yóò yé wọ̀rọ̀, àwọn pásítọ̀ yóò yé wa, ìbòládé ìbòládojúkọ ààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀ gan. Notification yẹn túmọ̀ sí wípé Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n ń reply to comment, ẹ̀yin ní akọ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa ráwọn fọ́nrán wa wò. Ìdí nìyẹn sọ pé ẹ̀yà jẹ́ ká subscribe. Àwọn olórí alábàákẹ́ tá a ti ń bá wa bọ̀ wá tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olórí alábàákẹ́ tẹ́ pé ìgbà àkọ́kọ́ ní ìtakọ̀ rí fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni wọ́n ń ṣẹ́jú ẹ̀kan lọ. Tí a bá ti subscribe lẹ́ẹ̀kan, tẹ̀tẹ̀ notification button yẹn, ẹ̀kan náà ni for lifetime. Èyí lẹ́ máa gbádùn rẹ̀ lọ. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yẹn ṣe gan, ilé wọn náà ò ní bàjẹ́, ìjẹ́bi mú àkòrí nira. Ẹ rí wípé ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ó di tọrọ fọ́nkálé, ọgbà gbòòrò kan, gba gbogbo ayé, oníkálukú ló ń sọ̀rọ̀ tí wọ́n ń dá Pásítọ̀ Àgbàlá Gabriel lẹ́bi, tí wọ́n ń dá lẹ́bi pé n tó ṣe fún Sister Mọ́rẹ́níkejì pé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ìdí tí mo lè sọ pé ó kù díẹ̀ káàtó táwọn yẹn fi ń pariwo, màá fi hàn wá sí ṣókí, màá fi hàn wá wá ló fojú rí i, torí wọ́n ń sọ wípé ó rẹ Sister Mọ́rẹ́níkejì, àwọn èèyàn ń rí fọ́tò, wọ́n ń rí briefly, ọ̀pọ̀lọpọ̀ mọ condition tó wà gangan, ọ̀pọ̀lọpọ̀ mọ condition tó wà làwọn míì fi ń sọ̀sọ́kúsọ. Ẹlòmíà ní kíni èló wà ní 4 million tó já lórí rẹ̀, ṣebí 50-50 ní, ṣebí kíní kan ṣe kíní kan, ẹ̀yìn ṣe kò lẹ́tọ̀ọ́ láti jẹ lórí ẹ̀ ní. Tí yẹn bá rí condition tí Sister Mọ́rẹ́níkejì wà, ẹ jẹ́ kí n gbé wa kájọ wò.
Sister Mọ́rẹ́níkejì lẹ́ ń wò yẹn o. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká wò wọ́n dáadáa ká lè rí bí wọ́n ṣe rí. Àwọn ni wọ́n ń gbé lẹ́lẹ̀ yẹn o. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, sister yẹn ni wọ́n ń gbé yẹn o. Àwọn ni wọ́n ń gbé lórí bẹ́ẹ̀dì sí orí àga yẹn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́, ẹ rí pé ẹsẹ̀ wọn ni wọ́n tún ṣe. Ẹ rí pé ẹsẹ̀ yẹn ti ń gan. Ẹ rí pé kò lè gbé ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ yẹn náà ní ó nà ní wálé, orúnkún yẹn ò sẹ́. Kódà bá a ṣe ń gbọ́ gan àlẹ́jẹ́ lè pé ara àǹtí ti ń ṣí mọ́lẹ̀, àwọn ibìkan ti ń jẹrà lára rẹ̀. Ẹ̀wà àárín yẹn, àwọn iṣan ara rẹ̀ ti ń kọṣẹ́ pé àǹtí yìí ó ti ń deform. Òun lẹ̀ ń wò yẹn o, òun lẹ̀ ń wò yẹn o, òun lẹ̀ ń wò yẹn. Ìdí tá a fi mú wá dẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ fọ́tò ni wọ́n ń rí. Fọ́tò Sister Mọ́rẹ́níkejì ni wọ́n ń rí. Ẹ̀wù ẹsẹ̀ rẹ̀ ni wọ́n ń ṣò yẹn, òun gangan ni wọ́n ń ṣò gbogbo ara rẹ̀ yẹn. Wò bó ṣe rí lẹ́lẹ̀ lẹ́yìn orí tó ń gbé yẹn, lẹ́yìn ọwọ́ kan àbọ̀wọ́ kò lè gbọ́ yẹn gan dáadáa. Ẹ̀wà rí yẹn, condition tó wà lẹ́rí yẹn, kẹ́ lè mọ̀ wípé bí ó bá tọ̀, wọ́n gbé lọ tọ̀ ni, tí ó bá yàgbẹ́, wọ́n gbé lọ yàgbẹ́ ni, gbogbo tí ó bá wẹ̀, wọ́n gbé lọ wẹ̀ ni, gbogbo tí wọ́n bá ṣe fún un pátápátá, wọ́n ṣe fún ni. Ẹ̀wà rí yẹn, ẹ̀yin náà wá wo ipò tárábìnrin yìí wà. Ta ló lè gbàdúrà kó ń wá rúpò yìí? Ọlọ́run ní jẹ́ ká rí. Ta ló lè gbàdúrà kọ́ ọmọ òun kó wà nírú ipò yìí? Ọlọ́run bò ní jẹ́ ká rí. Ta ló lè gbàdúrà kí ìyàwó òun kó wà nírú ipò yìí? Ọlọ́run bò ní jẹ́ ká rí. Ta ló lè gbàdúrà wípé bóyá Táyé Kẹ́hìndé òun tó jóbìnrin, tàbẹ́gbọ́n, tàbábúrò, tàbáláyé, family member èèyàn kó wà nírú ipò tí Sister Mọ́rẹ́níkejì wà yìí, kínú rẹ̀ dùn? Ẹ rí i pé làá fi ń pariwo. Ẹ ti rí bẹ́yẹn.
Yorùbá wa náà ti rí condition tí Sister Mọ́rẹ́níkejì wà. Yorùbá náà ti fojú rí báyìí. Ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú. Kọ́lọ́ má jẹ́ kí ẹnikẹ́ni nínú wa ká wà nínú condition yìí. Kọ́lọ́ má jẹ́ kí ẹnikẹ́ni, àtọ̀tá wa, àtọ̀rẹ́ wa, àtàwọn tá a mọ̀, àtàwọn tá a mọ̀, àti mọ̀lẹ́bí wa, àtàwọn ọ̀rẹ́ gbogbo, àti gbogbo àwọn tó yí wa ká pátápátá, má jẹ́ kẹ́nìkan kan wà nínú condition yìí. Àmì àṣẹ. Ẹ wá wo ẹni tí Pásítọ̀ Àgbàlá Gabriel ti hàn lé mọ̀. Ẹ wá rí yẹn. Mo wá fẹ́ fi àwọn àṣírí kan, mo fẹ́ fi hàn wá. Mo dẹ̀ fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, mo fẹ́ fi ṣí wa níyè. Ẹ rí i pé mo tẹnumọ́ níbi àwọn videos kan tó rí kọjá sẹ́yìn wípé tí a bá fẹ́ ṣoore fún yàn, kí a má jẹ́ kẹnu èèyàn ó kú, kí ẹ má jẹ́ kí ẹnu èèyàn ó kú. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tó wà ní ìṣòro, ẹ jẹ́ ká fi ti Mr Muideen Àgbàlá Gabriel ká fi ṣàkàwé kó lè yé wa dáadáa.
Ẹ rí i pé Pásítọ̀ Àgbàlá Gabriel ló lọ gbẹ́rákùnrin lẹ́gbẹ̀ẹ́ títì, òun ló gbé wá sínú chọ́ọ̀chì ẹ̀, òun ló lé arákùnrin yìí sórí igbá tí gbogbo àwọn aráyé fi ń ṣàánú arákùnrin yìí. Ẹ wá wòye millions of naira, millions of naira tí wọ́n fi ránṣẹ́ sárákùnrin tí wọ́n gádà fún, tí wọ́n fún un. Ẹ wá wo ilé tó fi kọ́ fún un, ẹ wo àwọn ìtọ́ra sínú rẹ̀, ẹ wo ṣọ́ọ̀bù tó fi kọ́, ẹ wo àwọn ọjà tó bá rà. Ó ra generator, ó ra bẹ́ẹ̀dì inú ilé, ó ra mattress, ó ra solar náà, ó sì gbogbo ẹ̀rín gẹ́gẹ́. Ó wu gbogbo èèyàn, ó wu Mr. Muideen náà. Ṣùgbọ́n àwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀, àwọn onílàákàyè, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí èèyàn bá fẹ́ ràn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tó pàdé aláàánú tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ẹ má jẹ́ ká máa kúnu, ẹ má jẹ́ ká máa kúnu, ẹ má jẹ́ ká máa ti ẹnu, ẹ má jẹ́ kí ìbẹ̀rù bojo ó mú wa ju bó ṣe yẹ lọ. A gbọ́dọ̀ páyẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́. Àbá kan náà, a gbọ́dọ̀ gbóyà níwọ̀nba láti sọ tó wà lẹ́mìí wa, ká lè ṣe tó wù wá fún wa, ká lè ṣe ń tán pé yóò bá wa kalẹ̀, tá ó gbádùn rẹ̀ látàárọ̀ títí dalẹ́, tá ó fi kú fún wa. Mo fẹ́ fi àṣírí Pásítọ̀ Gabriel, mo fẹ́ fi hàn yín lórí àwọn oore tí ń ṣe fún àwọn tó lóun ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Mr. Muideen yẹ̀ wò. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá Súlè Suebebe yẹ̀ wò. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé lé, ẹ jẹ́ ká gbọ́rọ̀ wọn yẹ̀ wò. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ Sista Mọ́rẹ́níkejì, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Ẹ rí i wípé inú igbó, ẹ wọlé tó kọ́ fáwọn èèyàn yẹn, inú igbó ló lọ kọ́ sí, inú igbó ló lọ kọ́ sí. Wọ́n lẹ́yìn ìlú gbà níbẹ̀, tọ́jà wípé tí ẹ̀ bá fẹ́ lọ ibẹ̀, bí ẹ̀ bá fẹ́ rìn, yóò múra gidi ni pòun rìn lọ bẹ̀. Tí ẹ̀ bá dẹ̀ gbọ́kadà, yóò di owó dání. Tí ẹ̀ bá gbé mọ́tò lọ, yóò ra epo sínú mọ́tò ẹ̀ láti dé ibẹ̀. Ẹ wá wo ibi tó lọ́n sọ̀rọ̀ sí yìí o. Ẹ rí i wípé ibẹ̀ wọn ló ti dá páro, wọn lòun gangan ti kúrò nínú ọgbà yẹn, wọn lòun gangan ti wálé sí gbòòrò. Bí ẹ lọ kọ́lé níbi ẹ lọ rẹ́ǹtì ẹ̀ bọ̀, máa fàṣírí rẹ̀, máa fi hàn wá. Ẹ wá jẹ́ kájọ gbé ìyẹ̀wò, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin onílàákàyè èèyàn, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa. Ká jẹ́ wípé wàhálà ò ṣẹlẹ̀ pẹ̀lú Mr. Muideen, wàhálà ò ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Suebebe, wàhálà ò ṣẹlẹ̀ pẹ̀lú ìyá àbíjọ ọmọ aráyé le, wàhálà ò ṣẹlẹ̀ pẹ̀lú Sista Mọ́rẹ́níkejì àti bẹ́ẹ̀ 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 lọ, wàhálà ò ṣẹlẹ̀ pẹ̀lú ẹnì kankan. Àgbàlá Gabriel ti mọ̀ pé bẹ̀yẹn inú igbó ni òun fẹ́ sọ bẹ̀dìlú. Nípa kó sọ bẹ̀dìlú ní fi ń mú àwọn èèyàn lágídí láti kọ́lé síbẹ̀ yẹn, ní fi ń kọ́lé síbẹ̀ lágídí fún wọn, wọn ò kọ́lé síbi tó wù wọ́n fún wọn. Bọ̀n náà ti wá rí ń ṣe wípé inú igbó ni, inú igbó ni bẹ̀ yẹn. Dẹ́ àti máa wá sí gbòòrò kò rọrùn, àti sọ̀rọ̀ ajé ń bẹ̀ yẹn kò rọrùn. Wọn lóun gangan ti kúrò ń bẹ̀. So ká pé Mr. Muideen náà sì wà ń bẹ́ẹ̀ sí yìí, àti bàbá Súlè Suebebe kápẹ́ wà láyé, àti ìyá àbíjọba láyé lè sáwọn mẹ́ta yẹn, wọ́n mọ̀ dágbé ń bẹ̀ nínú igbó yẹn. Sáà mẹ́ta ni wọ́n kọ́lé síbẹ̀ yẹn tí wọ́n mọ̀ dágbé bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n fàṣírí rẹ̀, kí n fi hàn wá. Ẹ tẹ̀lé mi ká lọ.
Tí àánú á dẹ̀ wọ́n yín torí àwọn ìkà àti ìwà ibi tẹ̀ ń wù. Mo sọ fún yín bí lánàá, mo ní mi ò fẹ́ jáde bọ̀ nítorí pé wọ́n dárúkọ mi. Woman yẹn, ìyálájẹ courtroom, ó dárúkọ mi, ó ní wọ́n ní ìyá àbẹ, wọ́n ní ìyá Twins Love, ìyá àbèjì kò lè sọ pé òun ò mọ̀ ipe Bólú bímọ fún Àgbàlá, ipe mi ò lè dínà yẹn. Mo wá ń wora mi pé ibo lèmi àti ìyá alájẹ mo láti mọ́ra a sọ̀rọ̀ rí. I've never been a friend to any blogger. Blogger tó bá ní mo mọ òun àbí mo message òun rí, Ó jáde síta kó wá challenge mi. Èmi tó jẹ́ pé tẹ bá ń sọ̀rọ̀ tàbí tẹ bá ń bully àwọn èèyàn gan, àánú ẹni tẹ bá ń bully tún máa ń ṣe mí. Ìwọ tó mọ̀ láti fi pamọ́, rántí pé nìkan bẹ tó mọ̀ wá o. Kí múnimúni kó rọra ṣe nítorí pé gbanigbani ń bẹ. Ah, ah. Wọ́n ní yóò ṣe nǹkan tí ò dáa, ẹnì kan fojú fò, kò ní ṣe mí mọ́. Tó bá padà ṣe mí, kí lẹ fẹ́ ṣe sí i? Jẹ́ gbogbo ẹ̀yin ajá Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin ẹran ẹ̀ tẹ́ ń káàkiri comment, mo rí gbogbo message tẹ́ ń send o. Bẹ́ẹ̀ ṣe ń appeal pé kí wọ́n forgive ẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ lọ máa appeal lọ́ndà comment section ni, kì í ṣe kẹ́ ẹ máa ṣe privately.
Ẹ má bínú o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe program tèmi, ẹ rí i pé mo máa ń ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ kó lè yé wa dáadáa. Bí fídíò bá sì fẹ́ bẹ̀rẹ̀ tí a ó máa gbádùn ẹ̀ ní pẹrẹu, màá ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Màmá tẹ̀ ń gbọ́ wọn yìí, àwọn náà ní foundation, àwọn náà ṣe, wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn gẹ́gẹ́ bí mo ṣe ń wò, torí mo ti trace page wọn. Lẹ́ màmá yìí, bí ẹni páwọn ni wọ́n lọ gbé ọ̀rọ̀ ọmọ arábìnrin tó bíbejì fún Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn. Bàbá màmá yìí ṣiṣẹ́ ribiribi bẹ́ẹ̀, táwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n náwó lóbìnrin yẹn lórí gan, àtàwọn ọmọ yẹn wọ́n ṣèrànlọ́wọ́ gan. Then màmá yìí ní Ìyálájé courtroom ni wọ́n sọ̀rọ̀ pa wọn pé àwọn náà mọ̀ ń pa ọmọ yẹn tó bímọ, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ tọ́lọ̀ yẹ pé màmá yìí bẹ́ẹ̀ni pé lọ gbé ẹjọ́ yẹn bá ni màmá yìí ṣagbára wọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn tí a kó lọ bẹ̀ láti ṣoore fọ́mọ yẹn àtọmọ méjì tó bí àti màmá àgbà tó ń gbọ́dọ̀ rẹ̀. Àwọn ni wọ́n bá rin bí ọmọbìnrin yẹn ti kúrò ní hospital àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. Then màmá yìí ó rí àṣírí Pásọ Gabriel gan, ó rí àṣírí ẹ̀ gan, ibi tó lọ kọ́lé sí yẹn. Ẹ jẹ́ ká gbọ́ bí nǹkan bá ṣe ń lọ lórí ibẹ̀. Wọ́n á sọ̀rọ̀ débẹ̀. Ṣé Pásọ Àgbàlá Gabriel sì wà ń bi àgbàlá yẹn dì sí àbí kò sí ń bẹ́ẹ̀? Sáàrin ìlú lágbàlá yẹn wà, tọ́rọ̀pọ̀lọpọ̀ ò mọ tó ń lọ ń bẹ̀. Wọ́n ní Mr Muideen kúnbẹ́ kúnbẹ́ kúnbẹ́, àwọn míì ń bú Muideen. Ṣọ́ọ̀bù tí wọ́n sí fún Mr Muideen bẹ̀ kọ́ máa ta chájà. Àwọn tí wọ́n ń jẹun bẹ̀, wọ́n fi mọ́tò lọ gbé wọn wá ń gbòòrò ni. Láti gbòòrò wọn wà mọ́tò lọ́wọ́ kó wọn wá. Tẹ́ bá jẹun tán, wọ́n fi mọ́tò kó wọn lọ gbòòrò padà, wọ́n tún wá mọ́tò wà ní ọgbà. Àwọn ìwo ló fẹ́ máa bá dòwò papọ̀? Sáà mẹ́ta tó kọ́ lébẹ̀ àbáwọn mẹ́ta tó kọ́ lébẹ̀ yẹn ṣe náà ni wọ́n máa ra power bank lójoojúmọ́, ra chájà lójoojúmọ́ lọ́dọ̀ Muideen. Inú igbó pọ́nbélé ìní wọ́n ní Pásọ Àgbàlá Gabriel lọ. Gbogbo àti ibi tí sì ń kọ́lẹ̀ rẹ̀ alárẹ̀ sí yẹn náà, ẹ ó gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Àní ilé tó tiẹ̀ wá yà mí lẹ́nu jù, ẹni chọ́ọ̀chì Àgbàlá Gabriel ò sí nínú desert, inú igbó abúlé ibẹ̀ ni chọ́ọ̀chì ẹ̀ wà. Tó bá ti ń bọ̀ láti Ìwó Road, tó wọ mọ́tò tó já ẹ sílẹ̀ ní Olúwo Junction, wàá fònà sí other side. Tó bá bọ̀ láti Ìwó Road, that's other side by your left side. Tó bá bọ̀ láti Ifẹ̀, ló wà ní right side. Tó bá ti fònà sí left side yẹn ní wàá ṣe gbé ọ̀kadà. Ẹ tó bá bí dáa kó fẹsẹ̀ rìn, tó bá dẹ̀ jẹ́ pé kò lówó lọ́wọ́, kó ṣàní pure water lápò ni kó máa mú lọ níbi tó lọ, níbi tó wà ní church yẹn wà. Àwọn èèyàn sick, wọ́n ní stroke, wọ́n lọ gbé wọn sínú gbọ́. Ṣé aginjù ni kó máa bá wọn sọ̀rọ̀? Ẹ̀yin náà tún wá dáhùn sí, ẹ wá bá mi sọ̀rọ̀ wípé ẹ princess, church ò sí nínú gbó. Ṣé ìyá wèrè ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ síbẹ̀? Ìyáláyà yín ló lọ bẹ̀ ni. Ṣé bá mọ̀ kó ru yín lójú, ẹ̀ẹ́dẹ̀ lọ síbẹ̀? Wọ́n bá bọ́lú sọ̀rọ̀ ń sìn oní church yẹn, oní church tó wà lẹ́gbẹ́ náà ni ò tí pé 6 months. Ó ló ṣe bẹ̀rẹ̀ church ẹgbẹ́ báyẹn ni. Ó dẹ̀ tí olódẹ̀ tí wàá gbalé sí gbòòrò. Gbogbo àwọn tó kọ́lé fún lágìjù, ó ti àbádọ́ wọn síbẹ̀.
Àárín yẹn mo fẹ́ ká gbọ́, ká tó tún gbọ́ dáadáa. Wọ́n ní Pásọ Àgbàlá Gabriel ti kúrò níbẹ̀ yẹn, ó ti lọ wá ilé sígboro, ti lọ rẹ́ǹtì ilé sígboro.
Ó ti kúrò níbẹ̀ yẹn nínú Àgbàlá Gabriel yẹn tí ń kọ́lé sí fáwọn ẹnu ìyẹnu gbó yẹn ló ti kúrò ńbẹ̀, and it will be more than 15, 20 years kíbẹ̀ yẹn tó lè dìlú. Káwá rí pé kò síjà lóòótọ́, Mr Muideen wà ńbẹ̀, Bàbá Súlè Suebebe wà ńbẹ̀, ìyá àbẹjọmọláyé ilé wà ńbẹ̀, sáwọn mẹ́ta wọn mọ̀ dágbénú gbó yẹn. Mo fi sọ wípé tí a bá fẹ́ ṣoore fún ẹ, má kùnú, má kùnú. Mr Muideen mọ irin èrè tí wọ́n rìn láti gbòòrò Ìbàdàn kó tó di pé wọ́n débẹ̀, ojú rẹ̀ ò fọ́. Ọmọ iye èrè tí wọ́n rìn, kágbọ́n bá rìn sẹ̀ ní kápọ̀kadà náà wọ́n sì gùn. Ọmọ iye bí ọ̀kadà, iye tọ́kadà gbà lọ́wọ́ òun, ọmọ iye ìṣẹ́jú àbí iye wákàtí tọ́kadà rìn kó tó débẹ̀. Tó bá jẹ́ pé inú mọ́tò Mr Àgbàlá Gabriel náà ni ẹ gbé sí tẹ́ fi gbé dọ́hùn nígbà kọ́kọ́ mọ bẹ̀, ọmọ bó ṣe jìnnà sí sígboro, ilé mélòó ló wà lára ń dibẹ̀, ilé mélòó wọn ti kọ́ bẹ́ẹ̀ kí Mr Muideen tó débẹ̀, kí Mr Àgbàlá Bàbá Súlè Suebebe kó tó dé débẹ̀. Ẹ rí i pé nípa ìrànlọ́wọ́ fẹ́ràn ẹ lọ́wọ́ kò jẹ́ kí Mr Muideen lè sọ tó wà lọ́kàn ẹ̀, ó kúnu. Wọ́n á bà ná owó sí fún bẹ̀ yẹn, owó yẹn ò ṣe mú kúrò ńbẹ̀, yóò wá jẹ́ bànújẹ́ ọkàn fún un láti àárọ̀ dalẹ́. Kódà bó di bílíọ̀nù yóò sì mọ rántí ilé ni, torí ilé àkọ́kọ́ rẹ̀ nìyẹn, kọ̀kọ́ lérí, kò níyàwó rí bẹ́ẹ̀ ló ti kọ́kọ́ níyàwó. Ẹ wo òfò tó ṣe, ó ṣòfò lé, ó ṣòfò ìyàwó. Ẹ wà rí yẹn. So ẹ̀yẹn wá wò ó sì ká pé kò bá sí problem pẹ̀lú wọn gangan, sáwọn nìkan wọn mọ̀ dágbénú gbó yẹn. Mo fi ń tẹnu mọ́ wípé àwọn fídíò tí mò ń ṣe, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ mẹ́fà, ẹ jẹ́ ká máa kẹ́ẹ̀kọ́, ẹ jẹ́ kójú wa là, ẹ jẹ́ kí tiwa kó ṣí kalẹ̀, ẹ jẹ́ kó pọ̀lọ́ kó máa ṣiṣẹ́ all the time, ká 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 bí aago kó máa ṣiṣẹ́ all the time. Nítorí wípé má rò pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀nìkan fẹ́ ṣèrànlọ́wọ́ fún o ti gbé ẹ jáde, àbó nìkan náà ni ọ̀wá nílè sọ particularly ibi títọ́ irú oore tó ń fẹ́, ibi tó fẹ́ kó ṣe sí fún ẹ. Tó bá jẹ́ pé ilé kíkọ́ ni, ibo ló fẹ́ kó kọ́ sí tí ó fi jẹ́ dùnú fún ọ. Tó bá jẹ́ pé mọ́tò ló fẹ́ rà fún ọ, irú mọ́tò wo ló wò pé tó o bá rà á yóò mú ilé ayé rẹ rọrùn, yóò mú ìlọsíwájú bálé ayé rẹ àti ìrìn àjò rẹ, yóò mú kó ohun gbogbo kó rọrùn láti máa wọlé sọ́dọ̀ rẹ láwọn ohun rere rere nírọ̀rùn pẹ̀lú mọ́tò yẹn. Kẹsẹ̀ pé ń tẹ́ni tó nídìí tírélà tó máa fi ṣiṣẹ́, kẹ wá ra private jeep, ẹ bá ń pè jeep fún kọ́ máa fi ṣe ká, owó wo ni ó fi maintain ẹ̀, gbòó ní ó ti máa rówó, iṣẹ́ wo ní í ṣe. Ẹ wà ní yẹn ń sìn báyìí, bẹ́ẹ̀ tó ti ní tírélà tẹ́lẹ̀ bíi méjì ti fi ń ṣiṣẹ́, tí aláǹ tó fẹ́ ra bọ́ọ̀sì fún un, tọ́kọ́ sọkàn ẹ̀ jáde pé jíìpù ló wù mí, so that àwọn mọ́tò yìí máa lè fi máa bí máa gbé káàkiri láti máa fi gba iṣẹ́ fáwọn mọ́tò tí mò ń lò ní kọ́mpìnì ní kọ́mpìnì tó fi mọ́ táwọn mọ́tò fi ní máa gbélẹ̀. Jíìpù yẹn ló wúlò fún kọ́mọ́ kunu wípé àyà stefera yẹn mọ́ rà á, jíìpù yẹn bá mi rà ní ọba ṣẹ́ yìí mu. Ẹ rí i pé tẹni ọba ṣe fún yóò sì fún wọ́rọ́wọ́. So fà jẹ́ pé àtọkàn ẹ̀ lọ́dẹ̀ tiwa yóò ṣe é. Kékeré pé Mr Muideen ló polo ara ẹ̀ sí kó tó di pé ó ṣoore yẹn. Ẹ wà nìyẹn. So mo fi ń gbé àwọn fídíò yìí wá fún wa, àwa òbí àwọn ọmọ, ẹ jẹ́ ká lají, ká máa kọ́ àwọn ọmọ wa láti kékeré kí wọ́n sharp. Gbogbo tó bá yẹ kó jẹ́tọ̀ fún wọn, kí wọ́n ti dá a mọ̀ láti kékeré kí wọ́n tó dàgbà, pé tẹ̀ máa fẹ́ ṣoore fún ẹ, mọ́ kúnú o, mọ́ kúnú o. Àwa lè má sí ń bẹ̀ ọ́ pé wọ ìwọ pẹ̀lú ẹnìkan ni, ọ ìwọ pẹ̀lú wọn nìkan ni. Kèrè pé wọ́n kàn wá ṣoore tí ò ní wúlò fún ẹ, tí wọ́n wá gbé ẹ sí gbogbo aráyé, tí gbogbo aráyé wà rí. At the end of the day, Mr Muideen wọn tó ń tọrọ owó fún un ni, ìyá àbẹjọ ọmọ aráyé lè wọ́n tó ń tọrọ owó fún un ni. Bàbá Súlè Suebebe ti kú, àwọn ọmọ rẹ̀ ò lè wá, wọn ò lè fi Èkó sílẹ̀ kan máa gbénú igbó yẹn. Iṣẹ́ wo wọ́n fẹ́ máa ṣe? Ṣé wọ́n lè yàn jókòó tì ń bẹ̀ yẹn? So wọ́n kàn waste owó síbẹ̀ yẹn, bígbà tí yẹn fi máa fi ṣèkà fáwọn tó lóorun náà lọ́wọ́, tó kó wọn sínú ìdààmú. Ìlà fi ń pariwo kí pa hate èmi ò hate Pastor Àgbàlá Gabriel, but àwọn ìwà tí ń wù yí, èmi ń tú jáde fún wa ká fi lajú wa, ká gbọ́n, káwa náà má kó sọ́fìn irú wàhálà yẹn.
Wọ́n dáhùn sí ẹ wá bá mi sọ̀rọ̀ wípé ẹ princess, church ò sí nínú igbó. Ṣé ẹ ya wèrè ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ síbẹ̀? Ìyálàyà yín ló lọ bẹ̀ ni. Ṣé bá mọ̀ kó ru yín lójú, ẹ̀ẹ́dẹ̀ lọ síbẹ̀. Mo ń bá Bọ́lú sọ̀rọ̀ ń sin oní church yẹn, oní church tó wà lẹ́gbẹ́dá yìí ò tí pé 6 months. Ó ló ṣe bẹ̀rẹ̀ church Ẹgbẹ́dá yẹn ni. Ó dẹ̀ tí olódẹ̀ tí wàá gbalé sí gbòòrò. Gbogbo àwọn tó kọ́lé fún lágìjù, ó ti àbádọ́ wọn síbẹ̀. Gbogbo àwọn tí Àgbàlá Gabriel kọ́lé fún nínú aginjù yẹn, ìgbà tí kì í ṣe òun ló ṣiṣẹ́ owó tó ń ná. Ẹ lọ wá dúró church tó kọ́ síbẹ̀, ẹ lọ wá dúró ilé tó fún rẹ̀ ń gbé tó kọ́ síbẹ̀. Ó ti àbádọ́ ẹ̀.
Ọ̀rọ̀ tí màmá wa ń bá wa sọ yẹn, Màmá Princess, owó ilé, owó iyebíye tó ń gangan kọ́ síbẹ̀, ìgbórí pé bẹ̀yẹn ti dinú igbó, igbó ni. Ilé tó bá Mr Muideen kọ́, bàbá Súlè Suebebe kọ́, yá àbẹjọ ọmọ aráyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti abandon wọn síbẹ̀, ó ti abandon church, ó ti abandon ilé tiẹ̀ síbẹ̀, òun gán ti kó wá sí gbòòrò. Ẹ wàá nìyẹn, kápẹ́jà wà kàbí kò tiẹ̀ síjà rárá. Nísìnyí tó bá lóun kó lọ gbòòrò, ṣé Mr Muideen ó mú tú láti pé kò gbọdọ̀ kó lọ gbòòrò? Ṣé Mr Muideen lè fi bẹ̀yẹn lẹ̀ àbí lè ṣerú lórí kó lóun náà lóun lọ gbòòrò, àbí kó yẹ tó ní kó gbé òun jáde padà, káwọn yẹn tó dáwó fún omi owó mi fún òun kó fi kọ́lé ilé ni òríta yẹn? Ó lóun kọ́ lòun nílẹ̀, Àgbàlá Gabriel ló nílẹ̀, òun ló nílé. Ẹ wo àárín yẹn, Mr Àgbàlá Gabriel ló nílẹ̀ ibi tó kọ́lé sí, kò sì bùn wọn gẹ́gẹ́ bí àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, kò bó ń lẹ̀. Muyideen ló nílé, sọ wá lè rulé lórí bíi pálí. Ilé mi fi ń gbà wọn fídíò yìí jáde ká máa fi kẹ́kọ̀ọ́ fa. Ẹ jẹ́ ká lajú fa, ẹ jẹ́ kí iye wa kọ́ sọ o, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ padà. Tí à ń bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́, bó tilẹ̀ kẹ́ni yóò tóbi tó, bó tilẹ̀ kẹ́ni yóò jẹ́ yẹn ńlá tó kúrò, bó ṣe federal government, sọ ọkàn rẹ jáde fún wa, ní tí mò ń fẹ́ ní, tí mò ń fẹ́ ní, ràn mí lọ́wọ́ lórí rẹ̀. Wọ́n ṣe fún ẹ, wọ́n ṣe fún ẹ. Ká pé Mr Muideen lè la òun gbà yẹn ni tó díjà, èmi ò kọ́lé sínú gbòǹbì báyìí mò ń fẹ́. Tí ọba ṣe yóò ṣe, bí ọba ní ṣe yóò fi kalẹ̀, yóò dẹ̀ kówó ẹ̀ lé lọ́wọ́, àyàn pariwo pé kówó ẹ̀ fún un. Ntọ́ bá jẹ́ commission tiẹ̀, bọ́ba ń gba commission lórí ẹ̀yọ commission tiẹ̀, kó nǹkan ẹ̀ fún publicly, gbogbo ayé orí. Tí Mr Muideen bá kó bíi 20 million lọ́wọ́, ṣé báyìí èrè ó ṣe rí dìse nìyẹn? Kọ́dà bí ẹ̀ máa fowó mú gbogbo tí fi ń dáṣẹ́wó, yóò níbi tí ó dáṣẹ́wó dé, aṣẹ́wó bímọ fún un. Bí bá sì fi mu ọtí, yóò níbi tí ó mu ọtí ń dé. Àwọn èèyàn máa pè á 20 million, ó gbìyànjú. À ń kókò ní fi mu ọtí, kò ní fi fa sìgá, kò ní fi dáṣẹ́wó, nǹkan rere ni ó fi ṣe. Mr Muideen ni wọ́n ń gbé jáde lórí 1 million tó lóun 1 million tó máa fi ṣe POS, kò rí létà ha, la ilaha illallah, kò rí lẹ́yìn ta, kò dẹ̀ ṣàǹfààní fún un. Ó lùsílé, ó lùsìyàwó, ó lùsì orúkọ rere táwọn ìyá ẹgbẹ́ ti gbé hàn sọmọ aráyé. So wọ́n ti sọ dojú lówó fún gbogbo ọmọ aráyé, wọ́n wá já bọ́ sí tálákà padà, wọ́n wá wọ́ọ̀sì ju títí tẹ́lẹ̀ lọ. Ẹ̀wà nìyẹn.
Adániwáyá nà yín ní pàṣọ. Ẹni tó yẹ kẹ́ ẹ pé kẹ́ ẹ bá wí, kó dẹ̀ bọ́ sílẹ̀, kó apologize. Ṣọmọdé mo rí jẹ kó má ra lọ́wọ́ ni. Ẹ wá rò pé tó bá jọ́ náà ló pe bọ́ọ̀ yẹn tó pe Àgbàlá, ẹ rò pé bóyá kò sí ní bọ́ sọ́tọ̀ láì ni. Ṣé ìránṣẹ́ Ọlọ́run máa ṣe nǹkan tó ń ṣe yẹn? Ẹ ṣé ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣe òṣì tó ń ṣe yẹn? Ẹ kò jẹ́ kéèyàn fẹ́ fún lórí ọmọ téèyàn lè bí. Àbórí ẹ̀yìn àtàgbàlá tó dàrú dànù ni. Don't come to my page and say nonsense. Don't send me a message. Ẹjọ́ ya wèrè pọ̀ ni. Ah. Ṣé tó bá jẹ́ ilẹ̀ bí ọmọ bọ́ọ̀lù yẹn, ọmọ 23 years, ó dé jẹ́ ìbejì sí lágbádá on the 3rd of June 2024 lọ́dọ̀ bí ọmọ yẹn. 3rd of June. Ni wọ́n bí. Láti ìgbà yẹn ni ọlọ́dẹ Àgbàlá àti àbádọ́ ọmọ yẹn. Wọ́n bẹ́ẹ̀ tí kò tó lọ sọ wọ́n tó fi discharge ẹ̀ lọ́sítù. Wọ́n ṣe némi ọmọ yẹn, àwọn ẹ̀bẹ̀ wọ́n pẹ́ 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 pẹ́, kò gbé fóònù. Ó dẹ̀ forúkọ ránṣẹ́. Very wicked boy. Àgbàlá, ṣé wọ́n kọ́ ló send orúkọ tó sọ àwọn ọmọ yẹn ni? Ṣé bí mo wà pẹ̀lú bọ́lúrí tó pè tó ní ẹ̀ lọ, báwo ni àwọn ọmọ mi ń kọ́? Ó tó admit pọ́nmọ́ ẹni bó fẹ́ ká yẹ́rì díẹ̀. Ìwọ onífùrọ̀ alábẹ́rúnrún yìí, orí ẹ̀ ti dàrú. Ó lọ gbé ẹnu sí máìkì, ó ń kọrin. Gabriel ló ń kọrin. Ó dẹ̀ tún gbé àwọn èèyàn ṣépè, ó tún ṣépè. Ó ní bọ́ nínú ogun, ìwọ olórí burúkú yìí. Ṣé ọlọ́rọ̀ tí mo sọ bí tí mo fi sọ̀rọ̀ burúkú ni? Ṣé mo sọ̀rọ̀ nípa foundation ẹ?
Ṣé mo sọ̀rọ̀ nípa iṣẹ́ tó ń ṣe? Mi ò sọ ní ti ń pẹ́ náà. Mi ò sọ ní ti ń pẹ́. I can come on and put it in the speaker. Ìwọ ẹni bí ẹni ẹgbẹ́ yìí. Ọmọ yẹn wá ń sá káàkiri. Ó bẹ̀rẹ̀ sí ní sọmọ ọ̀dọ́ kiri. Ẹ̀yin èèyàn, Bọ́lú nílò ìrànlọ́wọ́ o. Ebi ń pa Bọ́lú o.
Nǹkan dé. Ìyàwó pásọ Àgbàlá Gabriel tó ń kígbe gbàjarè fún yẹn o. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó ń gba millions millions fáwọn tí ó mọ̀ rí, ẹni tó ń gba millions millions fáwọn tí ó mọ̀ rí, tó lòun fi ń ṣe wọ́n láàánú, ńlò ń wá fún yẹn lóyún ń ta ní ọ̀yà sí mọ́ yìí ní ọ̀dọ́dọ̀ ẹ̀ mọ́ tó àbádùn ẹ̀ síbẹ̀. Ìyàwó tó wá àbádùn kalẹ̀ àtàwọn ọmọ ìní à ń fi wọ́n gba owó yìí lẹ́ ń polongo fáwọn èèyàn pé tó ìyá ń jẹ ìyàwó, ìyá ń jẹ àwọn ọmọ, kí gbogbo aráyé ràn wọ́n lọ́wọ́. Ẹ wo ayé pásọ Àgbàlá Gabriel ń ta, ẹ wo ayé rẹ̀ ń ta, ayé rẹ̀ ta pa òbí gúgúrú lórí iná. Ẹ wàá nìyẹn.
Ọmọ yẹn, tí a bá rí bó ṣe gbẹ́ ẹ lè rí kẹsàn pé ọmọ yẹn jẹ́ èjì yẹn. Ó kó ọmọ méjì sí lágbádá, ọ̀hún kó ìdààmú sí ẹ lágbádá. Ìwọ Gabriel olórí burúkú yìí. Mi ò ní kankan ṣe pẹ̀lú ẹ, mi ò ní ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀ ṣe. Lọ tọ́jú àwọn ọmọ yẹn, ọkùnrin lọ́ntìlọ́ntì. Tó bá padà tètè lọ sọ fáwọn ajá ẹ̀ tó comment kiri, tó bá padà comment anything bí, àbí tí wọ́n bá padà lọ sọkúsọ káàkiri, fọ́tò àwọn ọmọ ẹ máa display wọn bí fọ́tò Bólú. Wọ́n wá rí ọmọ tí wọ́n kì í sùn lé lórí, wọ́n á rí ọmọ léńjẹ léńjẹ tó sùn lé lórí. Tíyàwó bá tí abẹ́ bá ń wọ ẹgbẹ́ òde lọ fẹ́yàwó jọ ṣọ́ máa mú ẹni. Gabriel, tó o bá ní ìyàwó 10, kò sẹ́ni tó máa challenge. Ṣé bí wọ́n ló ní wọ́n? Ṣé bí wọ́n ló ní wọ́n? If you come here and say rubbish, ọ̀rọ̀ á dojú ìjà kọ ẹ́. Wàá lo ìfẹ́yìn ayé ẹ nínú desert. Ẹ àwọn ìkan wá bá mi, ó ní mummy, mi ò mọ nǹkan tí mò ń sọ. Ẹgbẹ́dá ni church Àgbàlá wà. Ìgbà wo ló ṣẹ̀ ṣe church síbẹ̀? Wọ́n tún send ọmọ tó kú, ọmọ yẹn, ó tún ṣe fídíò ibẹ̀. Church tó ní sẹ́gbẹ̀ẹ́ títí tí ó ti pè 6 months àti desert tó ló ń kó àwọn èèyàn sí, tó fi ìyà jẹ wọ́n mọ́bẹ̀, tó ní pankẹ́rẹ́ ló máa ń na gbogbo àwọn staff rẹ. Orí ẹ̀ ti dàrú ni. Ẹ tiẹ̀ ń ronú pé ìjọ kan máa wà tẹ́ máa wà ní ipò.
Wọ́n jáde ní àsìkò.
Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó gbomijé lójú èèyàn. Kọ́lọ̀ nǹkan ṣàánú wa, kọ́lọ̀ má jẹ́ ká há, kọ́lọ̀ má jẹ́ ká ṣìrìn, kọ́lọ̀ má jẹ́ ká ṣìṣe, kọ́lọ̀ má jẹ́ ká ṣìmú. Dẹ́ mo tún fẹ́ kó yé wa o, mo fẹ́ fàṣírí kan hàn wá. Pásọ Àgbàlá Gabriel àlẹ́gẹ́ lè bá a ṣe ń gbọ́, wọ́n ní ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè yẹn, wọ́n ló bímọ fún Pásọ Àgbàlá Gabriel. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ lẹ́nu horse's mouth. Máa gbé wa débẹ̀ tá ó gbọ́. Mo sọ pé a ó máa ṣí wa létí, a ó dẹ̀ máa ṣí wa níyè, a dẹ̀ ń jẹ́ kí nǹkan fò wá ru, a ní jẹ́ kétí wá di sí kankan. Bẹ́ẹ̀ ni a ní jẹ́ kétí wá ru, torí pé ọgbọ́n làwa ń fàyọ ń bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lẹ́tẹ̀ kan wá wẹ̀yìn, àwọn kókó ọ̀rọ̀ tẹ́ kán máa fàyọ tí wọ́n fàyọ yẹn làwa ń fàyọ fún wa, káwọn ọmọ fi kẹ́kọ̀ọ́, ká máa fi kọ́gbọ́n, káwọn ọmọ wọn máa fi kẹ́kọ̀ọ́, kó máa fi kọ́gbọ́n. Ẹ wo ọmọ ìyá àbèjọ ọmọ aráyé lè yẹn, ìyẹn ọmọ rẹ̀, bóyá ìrántí orúkọ ẹ̀ mọ́ jẹ́ orúkọ kókó orúkọ mi, ìrántí orúkọ ẹ̀, but ibi fídíò yìí á gbọ́ orúkọ rẹ̀. Kí mo fẹ́ fàyọ ni wípé wọ́n ní pásọ Àgbàlá Gabriel ń bá a sùn, àlẹ́jẹ́ lè bá a sì ń gbọ́, wọ́n ní ń bá a sùn, wọ́n bá wọn lọ bá a sùn débi wípé wọ́n lọ bímọ fún pásọ Àgbàlá Gabriel. Sóòótọ́ ni àbírọ́ ni? Ṣé òtítọ́ ni àbírọ́? Mo fẹ́ gbé wa débẹ̀ ká lè mọ̀ wípé etí ń lọ, àfikún náà ṣàánú Àgbàlá Gabriel. Èsì ni kárákùnrin yẹn má padà faṣọ péńpé roko ọba. Èsì ni kó má faṣọ péńpé roko ọba.
Ṣé ìbàyẹ̀ pé àwọn secret, ṣé ẹ mọ̀ yìí pé kíní bímọ fún Rónkẹ́, ọmọ ìyá àbíjà aráyé le? Màá pè voice note.
Though some people are making a reference to the Bible, David, Jacob, no, kò sí church nínú ìwé mímọ́. There's nothing like a church. It's no.
Adémọ́lá Amúsàn, Àgbàlá Gabriel, àwọn wo ló jáde ló ń sọ gibberish lẹ́nu fún? Àwọn wo ló jáde ló ń sọ̀sọ́kùsọ lẹ́nu? Wọ́n state tọmọ yìí wà, wo vulnerable condition tó wà. Irú ẹni ni wọ́n dáwọ́ fún lè wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀ fi ń ra àpò rice.
Dẹ́ẹ́ jẹ́ ká farabalẹ̀ ká tó gbọ́ àṣírí mìíràn. Ẹ rí i pé ọmọ ìyá àbẹ̀jọba aráyé lè ń sìn, wọn ti sọ fún wa, wọ́n lọ bímọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n ló bímọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wà á nìyẹn làásẹ̀ tó wàá máa sọ fún wa pé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kó sùn, ẹ má jẹ́ kó rẹ̀, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn. Àwọn tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Tá a ti tẹ̀ notification button, ẹ jẹ́ ká tẹ̀. Àwọn olórí alábẹ́kẹ́ tá a ti wo fọ́nrán bọ́ tá a ti subscribe, àwọn olórí alábẹ́kẹ́ tí gbígbà àkọ́kọ́ ilé, ẹ jẹ́ ká subscribe kó lè ráyè, ká lè ráyè padà sẹ́yìn. Àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ ká wò lẹ́yọ̀ kejì. Àti ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà ń bẹ̀, a ò dẹ̀ ní dúró báyìí náà. Yìí tá a bá tó yá máa gbé wá fún yín. Gbogbo tí bá ń lọ ń pọ̀rọ̀ lẹ Yorùbá, ẹ subscribe kẹ́ lè máa rí gbogbo ẹ̀. Ẹ mo fẹ́ ká tún gbọ́ o, àṣírí Pásọ Gabriel tó tú lọ́nà kan.
Mo rí pé gbà mo ti ràn án lọ́wọ́, jẹ́ kí n fún òun náà kó jẹ́ ń bẹ̀ mí mọ̀ pé 95% gan àwọn tí mò ń ṣàánú fún Àgbàlá Gabriel ló ń jẹ́. Mo trust ẹ̀. Ó polówó ilẹ̀, mo níbo ni ilẹ̀ náà wà, ó ní lẹ́kọ̀ọ́. Mo fún lówó 18 million. Ibi ṣe ń sọ mi ò tí rojú ilẹ̀. Ó tún tà kan fún mi nìbàdàn, ó ní 2 million ni. Mo fi pillar sí, Àgbàlá wú pillar. Mo sì wà lórí case yìí. Ọpẹ́lọpẹ́ ìyálájé tó ṣàní kí n calm down, àwọn awójútu ẹ̀. Nígbà tá a lọ housing, ó ní kí n ṣọ́ra fàgbàlá. Ó lẹ́ni tágbàlá direct mi sí, ọmọ tó wà Nàìjíríà tí mo ní kó lọ bá mi wò ilẹ̀ yìí kọ́ mi, òun ló ṣe pillar yẹn síbẹ̀. Ó ní kó kọ one plot instead of two plots. Ọmọ ní láyé, two plots ní mummy òun rà, why one? Mo pè Àgbàlá, mo pè é, kí ló Àgbàlá sọ? Ó ní kó lọ mú receipt ilẹ̀ yẹn wá tó fi san 10,000. Àgbàlá ó sá lọ láti gbà yẹn títí dọjọ́ òní, kò gbé call anybody mọ́. 22 million wà lọ́wọ́ Àgbàlá ṣe. Mi ò sọ̀rọ̀ tí gbogbo bí ṣe ràn án lọ́wọ́ lórí platform ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn. Mo mọ̀ pé àṣìṣe tágbàlá ṣe, Ọlọ́run fàlà ṣàánú. Gbogbo àṣírí ẹ̀yìn dẹ̀ máa túta tí ò ní kú kan bí Jésù ṣe ń bẹ láàyè. Àdàbí ló wáyé pé ọ̀nà ìlú mo fi gbọ́dọ̀ orí ìdúró báyìí máa wà látàárọ̀ ṣúlẹ̀. Ìjọ kan, Àgbàlá send message kan sí mi. Mo ń gbọ́, "Ah, mummy, iye báyìí ló bá dé." Mi ò fẹ́ parọ́, mi ò rántí iye yẹn mọ́. Mo ní ṣe lè fògùn sẹ́nu mi after 22 million.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàdá yìí ń sọ o. Tani Pásítọ̀ Àgbàlá Gabriel ó júwe ilẹ̀ fáwọn láti ilé ìbọn wọn fowó ránṣẹ́ sí i. Ọ̀nà mẹ́ta wọn ò rójútu mẹ́tẹ̀ẹ̀ta. Ìkan 18 million, ìkan 2 million, ìkan 2 million. Wọn ò rójútu mẹ́tẹ̀ẹ̀ta. Wọn ló tún wá text àwọn pé òmíì tún yọjú káwọn tún mú wá pé sófògùn sẹ́nu ni. Ẹni ẹ̀ wá wo àwọn fídíò tá à ń ṣe bọ̀ látẹ̀yìn. Mo fi sọ pé tá a bá wo fúnra tuntun tán, ẹ jẹ́ ká gbìyànjú ká wo ìtọ́wà lẹ́nu. Ẹ fi ń sọ wípé ó ní babaláwo. Ẹ dẹ̀ rí i pé ńgbà tá nìkan sọ̀rọ̀ pé babaláwo Àgbàlá Gabriel, agbẹnìyẹn jáde bí first note báyìí ni a gbé jáde. Then babaláwo yẹn náà gbà tó tún yọjú, a tún gbé fídíò rẹ̀ jáde. Gbogbo ẹ̀ wà láyé ká tó fídíò tàwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí. Ẹ wò ó lọ sẹ́yìn kẹ́ wojú ẹni yẹn. Ṣé lóòótọ́ òun dì láì pé òun kì í bò wọn ọmọ Àgbàlá Gabriel rí, pé wọn ọmọ rírà òun kì í ṣe babaláwo rẹ̀? Ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ṣé ẹ mọ̀ pé bọ́pẹ́ bọ́yá òtítọ́ máa àwọn tó bá mọ̀ wọn papọ̀ ó tún padà yọjú, wọ́n fi ẹ̀rí hàn wípé òótọ́ ni báyìí babaláwo ẹni tí ó bá dẹ̀ rí bẹ́ẹ̀ náà yóò yá àwọn èèyàn. Ẹ wo àárín yẹn. Ìdí nìyẹn táwọn èèyàn fi ń gbé yẹ̀wò wípé tí èso oògùn ni bàbá yìí ń lò, tí kì í ṣe oògùn ìní ń lò fáwọn èèyàn táwọn èèyàn fi ń kó ọwọ́. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ lè láhùn ìgbà tí wàhálà yìí ṣẹlẹ̀ lórí pọ̀pọ̀lọpọ̀ ń jáde, wọ́n ń jáde, tí ń pa àwọn èèyàn sínú, ń fìyà jẹ àwọn èèyàn àjẹmọ́nú tí wọn ò lè jáde láti sọ̀rọ̀ láti gbára wọn kalẹ̀.
Ẹ̀wà ní yẹn sì báyìí, kọ́lọ́n kó fi sọ rẹ̀ sọ wa, kọ́ dáàbò rẹ̀ bò wá. Ẹni tó gba 22 million lọ́dọ̀ rẹ̀ sì báyìí, bó lọ́ fẹ́ yanjú àárín yẹn sí? Ilẹ̀ mẹ́ta ẹni ò tí ì rojú tu báyìí, ó tún ní kó mú ẹlẹ́ẹ̀kẹrin wá. Ìyẹn wá sọ fún mi pé àà, ṣé ìpọ́kùnrin fògùn sẹ́nu.
Ní báyìí ló bá dé kí n fún òun lówó ni àgbọ̀n mi bìkẹ́ bá wo program.
Ẹ torí Àgbàlá Gabriel. Ọwọ́ Ọlọ́run ló wà, ṣùgbọ́n we can correct each other in love. Bible kan sọ wọ́n ní we should correct in love, but here we are. This man, he doesn't want me. Ìyá torí Àgbàlá Gabriel, mo dẹ̀ sọ fún Ìyálájé, watch what you say. Àní forí gbogbo ológun orí social media náà ni. Bí ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí, tó ń ṣiṣẹ́ àánú, òun ló jẹ́ kí gbogbo wa follow ẹ̀, kó jẹ́ ká jẹ́ covenant pẹ̀lú ẹ̀.
Ẹgbọ́n táwọn èèyàn ń sọ ń sí àwọn tó ń tẹ̀lé lẹ́yìn o, àwọn tó ń náwó fún un, wọ́n ní àánú tó ń ṣe fáwọn èèyàn làwọn rò pé original ni. Ní ọ̀gọ̀rọ̀ èèyàn làwọn fi darapọ̀ pẹ̀lú rẹ̀, pẹ́mi Ọlọ́run ní lò làwọn fi ń kówó fún un, làwọn ń náwó fún un. So kí Ìyálájé má jẹ́ kí ọ̀rọ̀ ti Pásítọ̀ Àgbàlá Gabriel kó balẹ̀ ayé ẹ̀ jẹ́ o. Àní Ìyálájé yẹn gangan, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí wọn. Ó yẹ kí wọ́n fọlọ́pàá gbé Ìyálájé. Sẹ́ni téèyàn bá mọ̀ délẹ̀, lẹ́ni téèyàn mọ ìwà rẹ̀ dáadáa, sọ yẹ kéèyàn máa gbé jáde àbí kéèyàn máa sọ̀rọ̀ ń pa ẹ̀, kéèyàn máa gbá front, kó máa gbá back fólúwẹ̀? Sẹ́ni pọ́nrọ̀ Ìyálájé ìgán nídìí àmójútó. Ó nídìí kí Ìyálájé gangan kọ́lọ́pọ̀ mú Ìyálájé. Ó nídìí ká fọlọ́pàá mú Ìyálájé náà. Ìyálájé yẹn tó kún tàwọn tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yẹn tó nígbàgbọ́ nù Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ rí i pé ń gbá front, ń gbá back nígbà ayé ti Muyideen. Wọ́n tàbá sì torí iṣu jẹpo, á torí epo jẹ́sú. Ẹni tí Ìyálájé ọ̀wá rí tán dáadáa, tí wọ́n mọ ìwà rẹ̀ tán yányá, ni wọ́n ń gbá front náà, ń gbá back. Wọ́n sì ní làákàyè ju Pásítọ̀ Àgbàlá Gabriel lọ. Wọ́n ní làákàyè jù lọ. Graduate wọn pé màmá yẹn náà, àwọn lọ́mọ̀wé gidi màmá. Sáwọn sọ pé nítorí owó ni màmá fi ń side Pásítọ̀ Àgbàlá Gabriel ni, àbí torí káwọn gólè lókìkí? Ẹ wàá rí yẹn ṣe pé màmá yìí gan deserve kan fọlọ́pàá mú wọn. Wọ́n deserve ẹ̀, wọ́n deserve ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń wọlá àti màmá yìí gan, wọ́n tó ń tu, wọ́n ń náwó fún Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n ń rìn súnmọ́ màmá. Lè má mà torí wípé màmá yìí, wọ́n ní wọn ò bàjẹ́. Ẹgẹ́ tàrí yẹn sìn, àwọn èèyàn dẹ̀ mọ̀ wọ́n, wọ́n ní wọ́n mọ̀ wọ́n bàdàn kó tó di pé wọ́n travel. Gbàdẹ̀ travel, àgbọ̀ aburú kankan nípa màmá. Therefore, irú ẹni tí màmá yẹn bá support ṣe pọ́pọ̀lọpọ̀ yẹn á tó tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ yẹn á fẹ́ràn irú ẹni bẹ́ẹ̀ náà. Sọ wá jẹ́ pé ẹni tí màmá ò gbéyàwó dáadáa, tí wọn ò yẹ̀ wá rẹ̀ wò dáadáa, kó scrutinize ẹ̀ very well. Ẹwẹ̀ ẹ̀gbin tó wá kó bá wọn gan, ẹwẹ̀ ẹ̀gbin tó kó bá gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Ẹwà rí yẹn.
Foundation yẹn. So but whereby téèyàn bá ti digress kúrò lọ́rọ̀ Ọlọ́run tó dèrè lọ síbòmíì, we just let you be, because àwọn láti pè é alájẹ gan, but she was very sick ní láti kẹ́ pé kó jẹ́ ká pe bàbá Táíwò Òjò lórí ọmọ ẹ̀ ló jẹ́ pé kó yẹ ká pè wọ́n. Mo lẹ́ni tó jẹ́ pé tí wọ́n bá pe bàbá ń sìn, wọ́n máa gbàgbó. But kí ló fẹ́ sọ? He doesn't listen to anybody. So kò jẹ́ bó ṣe jẹ́ o. That's the little I can contribute to this medium.
Ìgbẹ́ àti ìgbẹ́ tó lọ mà. Ẹ ìgbà tí mo gbọ́ wípé ó bí ìbejì síta, mo ṣàlàyé fún yín àbí mi ò ṣàlàyé fún yín mà? Ṣé mo fi pamọ́ fún yín?
Why do you say that? Why will you talk that? I told you not to mention that.
Ok, ah, ṣe gbọ́ àǹtí mi, mo sọ fún yín àbí mi ò sọ?
Mi ò tẹ́ sọ̀rọ̀ sílẹ̀ ló tẹ̀lé pé mò ń ká lọ.
Ẹ má kà lódò, ẹ má kà lódò, wọ́n ti dá gbogbo ẹ̀wọ̀n lẹ́yìn kan tí mo wọ̀ ni mo sọ. Ó lóyún bíbèjì síta àjọ mi yẹ síta. Ẹ mọ̀ pé àwọn fọ́tò àwọn ìyàwó àbí mi fi wọ̀nyí. Mo ṣàlàyé.
Ẹ wo àárín tí Alájẹ ń sọ yẹn o. Wọ́n ti ń bu Àgbàlá Gabriel mọ́lẹ̀ tipẹ́, wọ́n ti ń bò tí wọ́n ń cover rẹ̀ tipẹ́. Ọlọ́run lọ́kàn láṣìírí ẹ̀ máa tú. Wọ́n ti ń rí àwọn ìwàkiwà tí Pásọ Àgbàlá Gabriel ń wù, wọ́n ti ń rí lábẹ́lẹ̀, wọ́n ti ń rótìtọ́, wọ́n ti ń ródòdó, wọ́n dẹ̀ sẹ́nu kẹ́mú. Mo pé ńgbà tó wá gèjì ẹ̀mí wọn, bóyá àwọn èèyàn náà gbà wọ́n nímọ̀ràn, bóyá àwọn náà ni wọ́n rò wípé tí mi bá tètè pariwo jáde, táṣìírí gbẹ arákùnrin Pásọ Àgbàlá Gabriel bá lọ tú lọ́nà míì, yóò kó òun papọ̀.
Yóò wá dàbí gbàtẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ f'Àgbàlá Gabriel pọ̀ mọ́ sí àtọ̀gá ni wọ́n. Àbọ̀ rẹ̀ méjì tẹ́jọ́ dòwò pọ̀. Ẹ wàá rí yẹn, ẹ̀gbìn yóò tún wá lágbára gan. Bó pé ní mọ̀mọ́ yẹn rò tẹ́fi tètè bẹ́ speaker, tẹ́fi tètè láwùn jáde. Ẹ wàá rí yẹn, pásítọ̀ Àgbàlá Gabriel ti ń wú àwọn ìwà yẹn. Màmá yẹn gan, tẹ bá tẹ̀ wọ́n nú dáadáa, tẹ bá tẹ̀ wọ́n nú dáadáa, wọ́n ó tún mọ àwọn àṣírí mi nípa pásítọ̀ Àgbàlá Gabriel tẹ́ ń bò mọ́lẹ̀. Wọ́n á mọ àṣírí mi pẹ̀lú wọn, wọ́n á mọ àṣírí mi pẹ̀lú pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ̀rí pé lẹ́yìn náà kẹ̀sí pé ẹsẹ̀ fọmọ yẹn lóyún, wọn ló ti ń lọ ọmọ June, inú oṣù kẹta láwa yìí, inú oṣù kẹfà àkọ́kọ́ yẹn ni ó kó oṣù bíi 3 kó pé ọdún 2. Ẹwà rí yẹn, ó kó oṣù bíi 3 ń sìn kó pé ọdún 2. So wọ́n ti mọ̀ ọ́ tipẹ́ tí a dẹ̀ ń bò. Ìwà míì náà tó ń bẹ wo tí woman tó sọ̀tọ̀ ló gba 22 million lọ́wọ́ òun, ó ní ìyálájẹ́ mọ̀ sí, ìyálájẹ́ ní pẹ́ẹ̀tì òun, ìyálájẹ́ kóòtù wọn ní pẹ́ẹ̀tì òun. Ẹ̀ta láti gbọ́ tí woman yẹn sọ̀rọ̀ níbi fídíò yìí pé ìyálájẹ́ ẹni ọ̀jẹ́ kóun bínú tóun fi baralẹ̀ wípé yóò lójútùú, yóò lójútùú. Ó gbowó kínní, wọn ò lójútùú rẹ̀. Ó tún gbowó mi méjì papọ̀, 2 2 million fún jẹ́ 4 million, wọn ò tún lójútùú ẹ̀. Ó tún message wọn kó tún mú bí wàá fúnfún mi. Màmá ìfẹ́ àlọ́ pé ṣé ìparákùnrin yẹn fògùn sẹ́nu sọ̀rọ̀ rẹ̀ wá jọ bẹ́ẹ̀? Àlẹ́gẹ́ lè sọ̀rọ̀ rẹ̀ ò jọ bẹ́ẹ̀. Ọgbowó nǹkan mẹ́ta lọ́wọ́ èèyàn ò sí ọkùnrin àrí kankan, 22 million, ó tún ní omi tó ti yọjú. Ẹ wàá nìyẹn, abẹ́lẹ̀ nílẹ̀ ń ṣe àwọn nǹkan yìí, abẹ́lẹ̀ yìí ló ń ṣe é.
Sọ.
Yàlájẹ.
Màá ìtẹ̀ báwo ni sọ àti mi ọ̀rọ̀ ti dójú ọ̀rọ̀ báyìí, ó ti rí ẹni tí ní dẹ̀rẹ̀dẹ̀ láti ní gbàgede báyìí tẹ̀ báwo kẹ́yìn ló sọ. Mi ò fi bò fún ẹ̀yìn náà sí.
Ó sọ fún yín pé kẹ má mọ́ mọ́, ó sọ fún yín pé kẹ má tẹ̀ mẹ́nu lọ́bẹ̀.
Láti jẹ́ pé ká tọ́ sọ́nà pé kó má ṣubú, kó má jábọ́. I try my best láti bá a sòótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn tó súnmọ́ mímọ̀ pé mi ò kí ń parọ́, mi ò kí ń tó bá ṣe ni mo ṣe máa sọ, tó bá ṣe ní lọ́kàn mi ni mo ṣe máa sọ. Mo dẹ̀ máa ń sọ fáwọn pé ìlú gángan nílé ayé, kì í ṣe pé bí èèyàn lè ṣe mistake o, ṣùgbọ́n tó bá ṣe rí lójú mi, tó ṣe rí lọ́kàn mi lèmi ṣe máa sọ tèmi. Ìlú gángan ni, ní tó bá kọjú sẹ́nìkan, ó máa ń kẹ́yìn sẹ́lòmíì. Kò discipline ara ẹ̀ rárá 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 rárá. Mi ò sá fún ọ̀rọ̀ àgbàlá o. Lórí akọ́sẹ̀ ọ̀gá mi lóun ní yẹ̀sùn. Mi ò sá fún ọ̀rọ̀ àgbàlá, kò lè sọ̀rọ̀ jáde ẹ̀rí wọ́n ṣe ṣe olóògbé ṣe kiri kan gbogbo owó táwọn èèyàn pamọ́ mi lọ́tún lọ́sì. Mi ò bínú nítorí pé ẹ ò mọ tó ń lọ. Èmi náà ń dúró ni pé kí máa ṣẹlẹ̀. Èmi náà ń dúró di pé kí èmi náà ní ọkọ.
Ẹ̀yin ò lè dúró kí dámọ̀ ọ̀sẹ̀ àlọ́ yẹ kán fọlọ́pàá mú yín. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pátápátá délé lóko lẹ́yìn òdì ń diaspora, ó yẹ ká fọlọ́pàá mú yín, because ẹ fáwọn èèyàn confidence lórí ọkùnrin yìí gan, lórí Pásítọ̀ Àgbàlá Gabriel. Ọlá tiyín Àgbàlá Gabriel tó jẹ́ gan, ẹ wo tí mímú ìdí tó tọ́ ṣẹlẹ̀, ẹ rí pé ẹ̀yin lẹ́ ń gbá front, lẹ́ ń gbá back. Ǹgbẹ́ ti ráṣìírí tẹ́ ti rí wà rẹ̀ yẹn, ẹlẹ́ẹ̀kẹ́ kọ́kọ́ voice out. Ẹ ní dúró pé mistake ẹnìkan wáyé. Tí mistake ẹnìkan bá tètè wáyé kọ́ hàn, yóò máa báyé àwọn èèyàn jẹ́ lọ náà ní tẹ́lẹ̀ máa rí, tẹ́lẹ̀ máa bò ó. Èèyàn dẹ̀ máa wait fún wípé ọ̀ǹtì tó bá tí àṣírí bá tó túnbì kan, kọ́ má dàbẹ́ pé ìlẹ̀ tó àṣírí rẹ̀. And care is not taken, kọ́ má kó bógo tí yín. Yá ojú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a fi ń wò yín, ojú bá a ṣe ń bá yín yìí lọ, ojú bá a ṣe ń bá yín lọ náà, because nígbà yẹn tí Muyideen yẹn ká pé lẹ́yìn ìgbà ẹ̀yin ọmọ bọ̀, lẹ́yìn ìgbà yẹn tẹ́ ti ráwọn ìwà rẹ̀ tó ń jáde, tó ń jáde, tó bá fi máa òkè ní òkèjọ ẹ̀kẹ́ ti bẹ́ speaker jáde pé, ah, arákùnrin yìí, àmọ́ pé bó ṣe rí nìyí o. Ẹ ti gbariwo ẹ̀ jáde, ẹnu yín gan ló yẹ káriwo yẹn ti jáde before tí Mọ́rẹ́nikejì. Mọ́rẹ́nikejì ò ní lùgbàdì, àmì ò ní lùgbàdì. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí ó tún jáde ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó máa push ẹlòmíì ni, ẹlòmíì ó máa ronú ara ẹ̀ pé tóun bá sọ jáde sóun fira àwọn ṣẹ̀ṣẹ̀ kọ́ yìí. Ẹ wo obìnrin tó jáde tó ní ọbọ̀ òun sùn lóòtẹ́ẹ̀lì pé gbà tó ń pàdé lórí íńtánẹ́ẹ̀tì, tóun ní kó lọ gbàdúrà lọ́dọ̀ rẹ̀, ojú òtẹ́ẹ̀lì fóun, ó pa ọ̀rọ̀ padà débi ìbásùn pélé ayé òun dàrú sí, òun ò lè rìn mọ́. Wọ́n mọ́ wọn mú òun lọ kókó kókó tó tó lè rìn ni. Ẹ wo àárẹ̀ tó ti wà lọ́dọ̀ rẹ̀, ó ti lọ bí ọdún 2, ọdún 3, kò lè jáde, kò lè sọ jáde ọ̀ǹtí tí gbogbo ẹ̀ wá dà táwọn èèyàn ń pariwo pé ọmọ kúnú kinní yìí ni òun náà ó kó lè kú bẹ́ẹ̀ ló fi pariwo jáde, bóyá ló bóyá lè pàdé aláàánú. Sẹ́yìn ọba ti tú síta tipẹ́tipẹ́ gbẹ ti mọ̀ wá rẹ̀ yẹ.
Yóò jẹ́ wípé kì í ṣe pé ti Sister Mọ́rẹ́níkejì tó happen yẹn ní wàá mú kẹ́yìn náà funfun kẹ́kẹ́kẹ́ sọnù yín jáde, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbẹ́ tí mọ̀ wá rẹ̀ tó ti fìwà hàn yín yẹn, ìwà yẹn kò gbọ́dọ̀ sílẹ̀ méjì. Moment tó bá ti lu ẹnìkan jìbìtì, tẹ́yìn rí àbóṣègbèsè kan tí ọ̀dà, tẹ́yìn ròjò òdodo rẹ̀, tẹ́ ẹ pé tí ọba sọ ẹyọ kan yẹn náà yà ibi sọ̀rọ̀sọ̀rọ̀ nínú yín, á sì tún máa kọ yín mọ̀mọ́ wa lẹ́jẹ̀ náà, mọ̀mọ́ lẹ́jẹ̀ immediately, because tẹ́yìn bá lẹ́yìn máa cover rẹ̀, cover tí bá lẹ́yìn máa cover rẹ̀ yẹn, ẹ̀yin ní ọ̀padà dàgbà aṣọ àbùkù yẹn bò. Òun ò tijú, ẹni tí máa ń hùwà aburú ò tijú, kò sì kọ ẹ̀tẹ́ kọ̀ọ̀kan káráyé wọ ńlẹ̀. Ẹ rí i pé gbogbo bá ṣe àdúrà tó ṣe wọ̀ ọ̀ka púpọ̀ ń ṣẹ̀. By the end of the day, ẹ̀yin lójú máa ti because of pé wọ́n sọ̀rọ̀ gan, inú yín máa bá yín sọ̀rọ̀ wípé, ah, èmi mọ̀ cover ọkùnrin yìí, mi mọ̀ ń gbá front fún kí ojú wọn máa fi wò wá, gbogbo ọmọ aráyé tí kì í sojú kan náà máa fi wò wá. Kódà mi ò tún wo pé tìyín worse ju tiẹ̀ gan lọ, torí pé ẹ̀lẹ́ ń cover rẹ̀. Kápẹ́ bá ti ké jáde, gbogbo àwọn tí padà wá ń lùgbàdì tí ń lùgbàdì yìí ò ní lù mọ́. Àṣírí ó ti tú náà, àṣírí ó ti tú.
Sọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n náà wọ́n máa ń sọ pé ìgbà míì máa wà, àyà wà, kò ní sọ̀rọ̀. Gbogbo bàtàrà mi ò yá, ọ̀rọ̀ wà, kò sáyè. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, Ọlọ́run pé kí ọ̀rọ̀ wà káyè wà. Ó ní mo yẹ sọ pé, ah, bàtàrà mi ò yá. Mo ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ àti mi yẹn lè ó yà wọ́n mọ̀ kúrò láì wọ̀ pẹ̀lú àǹtí mi orí láìpẹ́ mo wà ó. Máa ẹ dúró, ẹ má lọ, ẹ má lọ, àǹtí mi, ẹ dúró. Mo ti sọ̀rọ̀ yín lórí show mi. Mo fẹ́ jẹ́ Àgbàlá sùn yàgò, ṣé kí n gbé síkà mọ́ ẹ sọ tẹ́.
So gbogbo ilé táwọn èèyàn ẹ̀ṣẹ̀ ń jáde yẹn, child play ni pẹ̀lú nǹkan táwa gbọ́ kò àgbàlagbà máa ń torí ni kò ń da lérú. Èmi ni mò ń bẹ̀yà lájẹ́ pé iṣẹ́ Olúwa gbọ́dọ̀ tọwọ́ wa bàjẹ́. Bàbá jẹ́ ọmọ Ọlọ́run, àmì gbọ́dọ̀ wà pẹ̀lú àwọn ayé bàbá bá ṣe, because ayé kan náà ìlú gbogbo wa wá. What I mean by that, we have a believer, we have Christians, but we are a believer. So when the world are going down, we're not going to go low with them. We're going to go high. So èmi ni mo appeal sí alájẹ pé kọ́ṣà ní sùúrù. Pé tí máa lọ sí Nàìjíríà, I will go and look for him and talk to him. So mo mi ní kí mo wí pa bọ̀ tí ẹ̀ sísá mi yẹn máa.
Mo bá gbọ́ ọ̀rọ̀ báyìí sí ẹ̀ rí wípé ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ìyáládé rẹ̀ ti fi ń lọ àwọn tó jẹ́ ẹ̀gbọ́n fún wọn, tó já síwájú fún àwọn tí fi ń lọ. Àwọn wá ń pẹ́ tìyálájé pé iṣẹ́ Ọlọ́run ọ̀gbọ́dọ̀ tọwọ́ àwọn bàjẹ́. Sọ́wọ́ tọwọ́ ẹni tó ní bàjẹ́ àbí kò tọwọ́ ẹni tó ní bàjẹ́ báyìí, tó pẹ̀gbẹ́ báyìí àbí kò pẹ̀gbẹ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ máa blame yín náà, ọ̀pọ̀lọpọ̀ ló máa blame yín. Ìgbà bẹ́ẹ̀ mi ṣe ń wò gan kí gbogbo Yorùbá pátápátá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi ní diaspora kan fọlọ́pàá mú yín gan, ó tọ́ bẹ́ẹ̀. Tágbẹ́ bá tètè sọ jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òní rọ́ọ̀lù wàhálà tí wọ́n rọ́ọ̀lù yìí, torí tó bá múrú yín tètè sọ jáde, tágbẹ́ yẹn gẹ́gẹ́ tó àṣírí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa gbà yín gbọ́. Ó lè ní evidence gbé jáde, gbogbo ayé rí, everybody máa sá fún ni o, everybody máa sá fún ni. Ẹ sáà ń pò bàbá àdòwò pọ̀ ńgbà mọ̀ pé àti ẹ̀yìn sọ àwọn risk ni nítorí ẹ̀ bá rí bẹ́ẹ̀ ni kò sẹ́ni kan tó máa pariwo ẹ wà rí yẹn. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ́mọ́ mi tí ẹ̀ ń bá mi bọ̀ látàárọ̀. Mo sọ pé tí bá ń lọ, a máa fi kọ́gbọ́n ni o, a máa fi kọ́gbọ́n ni. Kéde àti pé torí ẹ̀yin bàbá wa, torí ẹ̀yin mọ́mọ́ wa, torí àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn àwọn ọmọdé, a máa fi kọ́gbọ́n ká má bàa jì sọ́fìn, ká má fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n, ọ̀rọ̀ náà náà la fi kọ́gbọ́n. Àwọn tó wá ń ṣẹlẹ̀ sí náà, kí wọ́n mọ̀nà àbáyọ, wọ́n mọ tọ́tọ́, kí wọ́n mọ tọ́yẹ. Ẹ̀ dẹ̀ rí pé Pásítọ̀ Àgbàlá Gabriel sì òun dúró dúró pé òun ò ṣẹ̀, òun dúró pé òun ò ṣẹ̀ ní o. Ẹ rí i pé kò gbà kan apologize, kò dẹ̀ show sign of remorse lára rẹ̀ pé tẹ̀wá wù àkàtẹ́fì rí i pé ó mọ̀ ronú lórí tó ṣe pé tó ń ṣe ọ̀dà. Ẹ rí i pé ó ti di ọwọ́ fóun, ó ti dìbàjẹ́ mọ́ lára, ó ti dẹwà, òun ọ̀ká sí, òun ọ̀ká sí rárá. So àwọn àǹbẹ̀ yẹn tí ẹ ti ń wo fọ́nrán bọ̀ tẹ́ ò ti subscribe, ẹ̀yin olórí alábàákẹ́ yẹn pẹ̀lú ẹ̀yin olórí alábàákẹ́ ẹ̀jẹ̀ pípẹ́ àkọ́kọ́ láti wo fọ́nrán wa láti máa rí ohun tó ń lọ ní gbogbo ìgbà. Ìsàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ jẹ́ ká wá àríta kan subscribe sí SUBSCRIBE, ẹ̀já fi kà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn paradà, yóò da aago 3, yóò.
Ẹ wàá tó wà látòkè wá sálẹ̀, ìṣèkọ́ jọ̀wọ́ tó fún ní àbọ̀jọ́ wà láfíà tòkí ẹ̀ pátápátá tí wọ́n kun ní ẹ̀dúdú tàbí funfun bí fóònù mi. Wọ́n kọ ìdọ́gbọ̀ ẹ̀sẹ̀ gbẹ̀rẹ̀ òun gẹ́gẹ́ ní káfíkà tẹ̀ notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Tá a bá ti tẹ̀, tí fíìmù bá ti ń jáde lọ́wọ́ kan, ọ̀dọ̀ wa ní ọmọ bá balẹ̀ sí. Subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ tá a bá wo fọ́nrán tuntun tẹ̀. Má jẹ́ ká dúró síbẹ̀, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà, ẹ lọ sẹ́yìn. Ẹ̀yin bàbá, ẹ pa àwọn ọmọ, ẹ pè yá, ẹ pè bàbá, kí bàbá ó pè yá, kí ìyá ó pè bàbá, kẹ́ pa àwọn ọmọ jẹ, pa àwọn aládùúgbò jẹ, pa àwọn alábàágbé yín. Ẹ jọ mọ wọ àwọn fídíò yìí kọ́ àwọn ọmọ yẹn lọ́gbọ́n. Ẹ gbé sí tẹlifíṣàn, ẹ gbé sórí laptop, ẹ gbé sórí iPad, ẹ wò lórí fóònù and Android. Ẹ jẹ́ kó ní kálukú wò ká kẹ́kọ̀ọ́ rere ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn ọmọ wo lùgbàdì kún o tó gbọ́n kàn mọ́ mọ̀ fọ̀rọ̀ ara wọn kọ́gbọ́n. Ìdí tèmi fi ń sáwọn fídíò yìí jáde nìyẹn. Dẹ́n gbogbo ọ̀rọ̀ tá a bìlí pa àwọn tó jẹ́ ìyẹn ńláńlá náà mọ̀ sọ nípa tí ń ṣẹlẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ mẹ́nuba àwọn nǹkan tèmi ń gbé jáde yẹn ló fi yẹ ká subscribe sí channel, káwọn ọmọ wa máa wò ó, káwọn náà máa wò ó. Báwọn ọmọ wa bá ń bẹ́ẹ̀ lù kẹ̀ fún wọn channel yìí, kọ́ subscribe sí i, kọ́ máa wò àwọn fídíò sọ, kọ́ máa fi kọ́gbọ́n, kọ́ máa lùgbàdì àní lùgbàdì ayé o. Àdẹ̀ ní ha ọ̀rọ̀ wo ní dìbànújẹ́ tó ti dánú ọ̀rọ̀ wa. Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan ṣe gan. Ẹ jẹ́ ká tún máa retí omi.